Mínísítà Tinubu dákú lásìkò tí wọ́n ń ṣàyẹ̀wò fún un nílẹ̀ẹ́gbìmọ̀ asòfin. Níṣẹ́ lọ̀rọ̀ di gìrìgìrì tí gbogbo iléègbìmọ̀ asòfin àgbà tó wà nílùú Àbújá sì dàrú nígbà tí ọ̀kan nínú àwọn mínísítà tí ààrẹ ilé wa Bọ́lá Ahmed Tinubu ṣẹ̀ṣẹ̀ fi orúkọ rẹ̀ ránṣẹ́ sáwọn asòfin láti ṣàyẹ̀wò fún un, Ọ̀gbẹ́ni Abbas Balarabe tó wá láti ìpínlẹ̀ Kaduna ṣàdédé ṣubú lulẹ̀ tó sì dákú lọ rangbọndan lásìkò tí àyẹ̀wò náà ń lọ lọ́wọ́. Aláròye gbọ́ pé ọkùnrin yìí ti kó gbogbo ìwé ẹ̀rí rẹ̀ síwájú àwọn aṣòfin, bẹ́ẹ̀ ló ti ṣàlàyé ìdí tó fi kún ojú òṣùwọ̀n láti di ipò náà mú. Nígbà tí ọ̀kan nínú àwọn aṣòfin tó wá láti ìpínlẹ̀ Kaduna bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ nípa ọkùnrin tó fẹ́ di mínísítà ọ̀hún tó sì ń gbóṣùbà fún un fáwọn àṣeyọrí rẹ̀ ní Balarabe déédéé mú ìdí lọọlẹ̀ tó sì dákú lọ rangbọndan. Wọ́n ní níṣe ni olórí ilé-ìgbìmọ̀ asòfin àgbà Godswill Akpabio bẹ̀rẹ̀ sí í lọ́gùn tó sì ń pariwo pé ẹ sáré gbé omi àti ṣúgà wá o, ẹ bá mi pé dókítà Musa. Bẹ́ẹ̀ ni gbogbo iléègbìmọ̀ asòfin náà dàrú kó tóó di pé wọ́n fi ambúláǹsì gbé ọkùnrin náà jáde. Bẹ́ẹ̀ ni wọ́n ń pariwo mọ́ àwọn oníròyìn tó wà níbi ìṣẹ̀lẹ̀ náà pé kí wọ́n pa kámẹ́rà wọn, kí wọ́n má jẹ́ kí àwòrán ohun tó ṣẹlẹ̀ náà jáde síta. Balarabe yìí ni wọ́n yàn dípò gómìnà ìpínlẹ̀ Kaduna tẹ́lẹ̀ Malam Nasiru El-Rufai tí wọ́n ti kọ́kọ́ fẹ́ mú láti ṣojú agbègbè náà, ṣùgbọ́n tí wọ́n ní wọ́n kọ ìwé ẹ̀sùn lóríṣìíríṣìí nípa rẹ̀ tí ìyànsípò rẹ̀ fi já kulẹ̀. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.